Saheed Ire fi ọ̀rọ̀ sílẹ̀, àwọn ìkìlọ̀ tó lágbára ó fi sílẹ̀, bẹ́ẹ̀ náà ló sì fi ránṣẹ́ sí Kábíyèsí Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ látàrí fọ́nrán kan tó jáde tó fi hàn àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n ti rí tí àwọn kan nínú ilé ìjọsìn kan tí wọ́n ti ń juwọ́ sí wọn pé kí Aláàfin sún, kí àwọn olóyè kan kan lè jókòó, táwọn èèyàn gbàgbọ́ pé Igbinedion, ìkan náà àwọn ọlọ́lá Edo State náà ni wọ́n fún láyè láti jókòó. Kí wàá ní Saheed Ire sọ látàrí ọ̀rọ̀ yìí? Kí ló sọ látàrí ọ̀rọ̀ yìí lórí bó ṣe níṣe òjòmí tó lọ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ wo ọ̀rọ̀ yìí tó kan Báṣákí o, tí ó wá sọ́dọ̀ Aláàfin, gbogbo ohun tó sọ tó kan Ọọ̀ni of Ifẹ̀ náà ni Saheed Ire sọ̀rọ̀ lé lórí o. Fọ́nrán yìí kún dẹ́dẹ́ o. Arákùnrin yìí tú ọ̀rọ̀ kalẹ̀ o. Kódà ọ̀rọ̀ kan olóyè Sunday Igbòho ṣá nínú fọ́nrán yìí. Báwo ló ṣe jẹ́ gangan? Àwọn wo gangan lọ̀rọ̀ kàn? Àwọn ọ̀rọ̀ wo ló tú kalẹ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ̀rí pó lágbára. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Saheed Ire.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Elédùmarè, ẹ wo bọ́n ṣe pọ́n bàbá mi Aláàfin Ọ̀yọ́ lé ní ìlú Ẹdó. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò ó. À ń lọ, à ń bọ̀, mi tí ì dé. Mo dẹ̀ pé bàbá wa Owóadé, torí bàbá ò lè sọ pé ẹ mọ̀ mí. Bàbá, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ lọ gbìyànjú àti fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o. Ẹ lọ gbìyànjú láti fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ọjọ́ orí ní kékeré lẹ fi jọba, àmọ́ ẹ tún kéré náà o, nítorí pé ẹni tó bá ti above 40 tó ti wọ 50, àá onítọ̀hún kì í ṣọmọdé mọ́, àgbàlagbà ni. Àmọ́ ọ̀tọ̀ ni ọgbọ́n ọjọ́ orí, ọ̀tọ̀ ni ọgbọ́n ipò. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ lọ gbìyànjú, ẹ lọ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n lórí ipò tẹ́ wà. Ó láwọn ibi tó yẹ kí n sọ̀rọ̀ débẹ̀, mi ní sọ̀rọ̀ débẹ̀ torí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí Ọ̀yọ́ ti ṣe nǹkan rere fún wa nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́, mo kí gbogbo yín o. Kẹ́mi Ọláògùn ó mà dùn mí o. Tá a bá ń bá emí inú ṣáláńgá ló tọ́ sí, kì í ṣe ilé ìjọsìn rárá. Ìdọ̀tí ẹ̀ rẹ̀, Ọ̀yọ́ ò deserve ẹ̀, Ọ̀yọ́ ò deserve embarrassment. Kábíyèsí Ọ̀wádé, kábíyèsí Ọ̀wádé, kábíyèsí Ọ̀wádé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín sà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Nǹkan tẹ́ ẹ ṣe yìí, òun ló yẹ kí Ọ̀nìrìṣà ṣe nígbà tí bàbá wa Ògúngúnṣì tó kọ́kọ́ jẹ ọba, torí bàbá kì í ṣe pé wọn ò tí ì gbọ́ wípé Ilé Ifẹ̀ ní gbogbo ọmọ Oòduà, ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀, ọmọ káàrọ̀ òjíire, ibẹ̀ láti ṣàn wá, orísun wa ni. Kì í ṣe pé wọ́n gbọ́. But ìgbà tí Ọ̀nìrìṣà wọlé lọ́jọ́ náà lọ́hùn, wọ́n grant interview. Ọ̀nìrìṣà wá ní ọmọdé làwọn, pé àwọn ò lè sọ wípé olórí làwọn, wípé torí àwọn bá àwọn bàbá kan níbẹ̀ tán tún dàgbà ju àwọn lọ, pé èèyàn gbọ́dọ̀ forí balẹ̀ fún wọn, kéèyàn súnmọ́ wọn. So ọgbọ́n á lè jọ ìmọ̀ àgbájọwọ́, ó ti yé yín, ó máa ipò ìlú, ìtẹ̀síwájú ìlú máa wá jẹ́ àgbájọwọ́. Bàbá, ẹ má jẹ́ kí àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn ọmọ akótilétà, ẹ má jẹ́ kí wọ́n máa fi ọ̀rọ̀ ẹnu tá ìdọ̀tí bá yín. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí yín ní Ẹdó. Nǹkan tó ṣe yẹn ni pé òun bá bàbá mi jà, àbí òun bá bàbá mi jà, èmi náà fojú rẹ̀ gbolẹ̀. Bàbá mi, Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tẹ́ ẹ máa ná bàbá ẹ̀ lójú ẹ̀ tó máa rí yín tó máa rẹ́rìn sí yín ṣá? Ẹlẹ́ẹ̀kejì sà, ká dọ̀bálẹ̀ fún rárá kò máa sọ pé ká má gà. Bàbá, lórí ọ̀rọ̀ yìí jù mí, èyí ò jù ẹ́. Bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ́ o, ẹ bọ́lẹ̀ ń bẹ́ o. Bàbá, ẹ má wo Ògúngúwùsì tó wà ní orí adé àpèrè Orísun, ẹ má wo tọjọ́ orí wọn o. Mo ń sọ fún yín o, èmi ò wá ṣọ̀tẹ̀ ń bí o, àmọ́ ìdọ̀tí tó bá máa ta bá ìlú Ọ̀yọ́ lápapọ̀, mi ò fẹ́. Gbogbo wa láàjọ fẹ́. Mi kì í ṣọmọ Ọ̀yọ́ o, àmọ́ bàbá mi náà lẹ jẹ́ o. Kò yẹ kí ìdọ̀tí máa ta bá ilẹ̀ Yorùbá kan àbílẹ̀ káàrọ̀ òjìrì kan, káwa ọmọ original blood bẹ́ẹ̀ dẹ̀ máa rẹ́rìn ká dẹ̀ wà òkè. Ẹ wo ẹni tó sọ pé kẹ sún sọ̀hún, ẹ wò, ẹ wọ́n yẹ ṣọwọ́ ṣọwọ́ báyìí. Wọ́n ti ẹ sọ pé kábíyèsí bàbá, káwọn ẹ̀ṣọ́ yín kọ́ wá ràgàbò yín, kẹ́ dìde, kẹ́ wá lọ jókòó síbòmíì. Wọ́n ṣe yẹn o. Ẹ wo ẹni tí ò tó yín, ẹ wo yẹ ṣọwọ́. Ah, bàbá mi Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ yín di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá, ìjọ, mo bẹ̀ yín. Ẹ wo orí tí ẹ yọ télú tí ń ṣe télú, tó bá yẹ pé Ràṣídì ní bóyá lẹ́lẹ̀ ní ó jókòó sí. Bí ṣe rí, kò pọ́n kábíyèsí ilé kó jáde kó máa tàbùkù kábíyèsí ẹgbẹ́ ẹ̀. Ah, kò tọ́ sí o. Ṣé wá rí tírú nǹkan bẹ́ẹ̀ bá wá fẹ́ ṣẹlẹ̀, tá a bá rí èèyàn kan tó dìde ní sàkání yín tó tàbùkù síbòmíì, ó yẹ kẹ́ ẹ ti tètè pé ee bọ́lẹ̀ ń bẹ̀, má ṣe bẹ́ẹ̀ mọ́. Tí n bá ṣe prógrámù kan tí ò dáa ẹ́ tó fi dà kó fẹ́ wrong díẹ̀, mo jẹ́rìí bàbá mi akọni olóyè Adéyẹmọ, á pè lẹ́sẹ̀kẹsẹ̀ ní, "Saheed, delete fídíò yẹn, mi ò fẹ́, delete ẹ̀, delete ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́, má ṣe kíní kan mọ́." Olóyè Sunday Igboho kìlọ̀ fún mi, kì í ṣọ̀rọ̀ ìgbà méje, pé má bu ọba kankan mọ́. Saheed, má bu ọba kankan mọ́, àwọn ọba yẹn wọ́n dúró tì wá o, má bu ọba kankan mọ́. Wọ́n wá ṣàlàyé ẹmọ àìmọ̀ lèmi fi máa ń bú ọba ńgbà kan. Mo ti bú ọba rí àìmọye, kí ló kan lú àwa yìí? But nǹkan tí ò dáa kò yẹ ọmọlúàbí. Wọ́n wá sọ ìtàn bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ fún mi. Bàbá mi ń bẹ nínú àwọn tó sọ fún mi. Ah, mo wá realize pé ah, mo ṣe mistake o. Mo wá tètè lọ make a correction. Ṣé wá rí pé ó yẹ mí? Àwọn èèyàn rí pé ọmọ yìí ṣe mistake lóòótọ́ o, àmọ́ fúnra ara ẹ̀ náà ló wá lọ ṣe correction as how. But ó dáa kẹ́lẹ́bi tètè mẹ̀bi ẹ̀lẹ́bi kó má bàa tẹ́. Mo pòwe yẹn fúnra mi ni, mi ò pa fún yín bàbá o. Ẹ má jẹ́ kán yọ ọbẹ̀ yẹn fún yín o, tó láwọn alábòsí wà tó tẹ̀lé yín tó ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Bàbá, ẹ lọ jáwọ́ nínú èyí jù mí, ìwọ òjò ẹ o. Ẹ dákun, mo bẹ̀ yín bàbá mi, mo forí adé bẹ̀ yín. Tó bá jẹ́ pé ẹ wọ̀ pé bí wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe é fún yín tó, ẹ padà síbẹ̀ o, ẹ jẹ́wọ́ o, ẹ padà síbẹ̀, ẹ lọ ṣe o. Orí ibi tẹ́ wà yẹn, orísun tóbi tó tóbi ni o. Àwọn tẹ́ kó dání pọ̀ o, àwọn tẹ́ kó dání pọ̀ o. Aláàfin Ọ̀yọ́, orí àpèrè yẹn, orí àpèrè tó mọ́, orí àpèrè ńlá ni o, kì í ṣe orí àpèrè yẹpẹrẹ o. Ẹ má wàá jẹ́ ká torí ìwà tó ń bẹ nínú wa ká wá borí àpèrè jẹ́. Ìjọ kò sí irú nǹkan báyìí lọ́dọ̀ yín sí àwọn sọ́tàní wọ̀nyẹn o. Kò sí irú nǹkan báyìí lọ́dọ̀ yín sáwọn ẹ̀mí àwọn yẹn bàbá. Ó ṣe wá jẹ́ pé lórí Yorùbá sí Yorùbá náà wá fẹ́ máa tàkù ọ̀rọ̀ sọ síra wọn. Ṣé dìndì Ọlọ́run má jẹ́ kí dìndì wá. Bàbá mi ìfẹ́ sọ̀rọ̀ jù, mo wá gbà yín lámọ̀ràn ní bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ nínú èyí jù mí, èyí òjò ẹ kò lè pè yín o. Ṣé rí gbogbo àwọn ọba tó kù pátápátá, ẹ lè dọ́dọ̀ Ṣọ̀ún kó pọ́n yín lé, ẹ má jẹ́ tàn yín. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo ọba Ṣakí wá kí yín, ọba Ṣakí wá kí yín. Ṣọba Ṣakí ni? Ẹ má jẹ́ ń ṣe mistake, ẹgbẹ́ correct mi o. Ọba Ṣakí wá kí yín, ó wá ń tàkù ọ̀rọ̀ sọ sí Ọ̀nìrìṣà, ọba tó jẹ́ pé gbogbo àwọn Fúlàní ti gbalẹ̀ ẹ̀ tán lójú ẹ̀mí ẹ̀. Ó tún ní bàbá yẹn tún, ah, kábíyèsí, mi ìfẹ́ sọ pé ẹ lanu gbàgà, ẹ má bínú, torí nǹkan tí n bá sọ sí yín, ẹ tún déwájú gẹlẹ tún support bàbá yẹn láti tarnish orí àpèrè. Mo sì wò yín, mo rẹ́rìn-ín, bọ́ mi ìfẹ́ bá yín create nuisance ní ò jẹ́ kí n sọ̀rọ̀ lọ́ba lọ́ba dé. Ọṣẹ mo kó sílẹ̀, owó mo fi ṣe, ó pè mí kí n mọ polówó ẹ̀ kí n sì tà. Mo sì ń tà, mo ń tà dáadáa. Iṣẹ́ tí ò bá jẹ́ ni ò kí ń tà, yes, ju pé kí wàá máa bá yín dá sọ̀rọ̀ lọ́ba lọ́ba lọ. Ẹ̀yin náà ẹ wo ọmọ adé, bàbá wa Adéyẹmí ìtànà, ọmọ bí ọmọ, ọmọ ni bí ọmọ ni bàbá yín pariwo. Àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn ọmọ tá a lè júwe bàbá wọn, wọ́n sọ pé àwọn ń gbèjà bàbá wa òwò adé, wọ́n gbèjà, wọ́n gbèjà yín bàbá. Ẹni bá nífẹ̀ẹ́ yín ò ní bá yín tàkù ọ̀rọ̀ sọ sí Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, kábíyèsí o. Ah, mi daddy, ṣé mo kọ́ tó ń pè ní mátàgbà mọ́lẹ̀? Òun lẹ rí yẹn, sample ẹ̀ lẹ rí ládó yẹn o. Wọ́n kàn máa bá yín jà kiri, wọn wà ní bá yín jàjà ariwo, ìjà politics, ìjà silent, ìjà tó jẹ́ pé ẹ ní fúnra. Ẹ wá wo ibi tó ti máa disgrace yín, àwọn seminars, àwọn ibi tó bá ti yẹ kán respect yín, wọ́n fẹ́ máa disgrace yín ni o. Meeting ti lọ against yín tẹ́ ẹ mọ̀, torí pé àwọn ọba tó kù rí pé bàbá wọn lẹ́ ń bájà, wọn lè take care easy pẹ̀lú yín. Ó wá kù bẹ́ẹ̀ bá ṣe understand ọ̀rọ̀ mi sá. Ẹ má bínú tó bá lélẹ̀ tí mo sọ tí ò dá o.
Àmọ́ tó bá tẹ̀yìn ò bá ti bínú, àwọn tó ń tẹ̀lé yín tó bá fẹ́ bínú kànáà wà nílẹ̀ tán lè lọ kó sí, èmi ò mind. Àmọ́ tèmi ní kémi pé yín ṣàkíyèsí gẹ́gẹ́ bí bàbá mi pé bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀ lórí èyí jù mí, èyí ò jù ẹ́ o, ìpàdé wa bí oyin.
Tó òun nìyẹn o, òun lẹ ti gbọ́ yìí o. Ẹ ti rí gbogbo bí wọ́n ṣe pọ́n kábíyèsí Aláàfin lé gẹ́gẹ́ bí Saheed Ire ṣe sọ nínú fọ́nrán. Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe yẹ kó rí? Ta ló jẹ̀bi? Báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí? Kí ló dé tó ṣe rí báyìí? Ṣó yẹ kó rí báyìí? Ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí, ẹ comment, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.